Ẹ jọ, báyé bá yẹ ọ́ ò rọra, bọ́nà rẹ̀ bá dára ò rọra, ẹ̀san kò gbóògùn o, ẹ̀san ake o. Báyé bá yẹ ọ́ ò rọra, Aláàfin, bọ́nà rẹ̀ bá dára ò rọra, ẹ̀san kò gbóògùn o, ẹ̀san ake o. You see, eléyìí ni wọ́n pè ní dàda ò lè jà, àmọ́ ó láàbúrò tó gbójúlé ní àgbàlá. Àṣà máa dùn ní nísìn, àṣà máa dùn ní. Gbogbo everybody nísìnyí, àwọn kìnìún Ọ̀yọ́ wọ́n jáde, eléyìí tó ń pera ẹ̀ ní ìkànnì ọgbọ́n yẹn, wèrè oníwèrè ara rẹ̀, gbogbo wọn jáde, gbogbo wọn ń gbó bí ajá. Ẹ Olúbàdàn kìbá má ṣe in the normal something kẹyẹ ká pa kìnìtì. Ìbàdàn tó ń wà yóò kì í ṣe ẹgbẹ́ Ọ̀yọ́, ẹ mọ̀ bẹ́ẹ̀. Ṣe rí problem tá yìí ní ni wípé nínú ìtàn, à ń gbé àwọn kan síra. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kó lè yé yín. Ifẹ̀ tá a wà lónìí, Ifẹ̀ Oyè tá a wà lónìí, kì í ṣe Ifẹ̀ tó kọ́kọ́ wà o. Ṣe mọ̀, dynasty tí ìyẹn ti lọ. Ifẹ̀ Òòdáyé ṣàwà. Ṣé Ifẹ̀ Òòdáyé la wà lónìí? Kì í ṣe Ifẹ̀ Òòdáyé. Ifẹ̀ Òòdáyé dynasty yẹn ti lọ, another one tuntun bẹ̀rẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Ifẹ̀ Òòdáyé yẹn, ìyẹn ti lọ. A kàn rántí ẹ̀ ni tá a máa fi máa sọ̀rọ̀, a kàn rántí ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ní Ọ̀yọ́, dynasty Ọ̀yọ́ Kàtúngà ó yàtọ̀ sí Ọ̀yọ́ bí tẹ́ ẹ wà lónìí. Ọ̀yọ́ bí tẹ́ ẹ wà lónìí, kódà ṣe tó máa sọ pé kí àlejò rọra máa tẹ̀, kó rọra máa tẹ̀, kó má bàa ṣílẹ̀ tẹ̀, Ọ̀yọ́ ìní ẹ̀yìn ilé ẹ̀kọ́ máa bá sọ, torí wípé ibi tẹ́ ẹ wà lónìí kì í ṣe ilẹ̀ yín, ilẹ̀ onílẹ̀ ni, kì í ṣe ilẹ̀ yín. Ìgbà tẹ́ ẹ débi tẹ́ ẹ dé yìí, Ìbàdàn máa wà lára àwọn tó ní kó máa ṣọ́ yín kí àwọn bàrùbá má bàa pa yín. Ẹ lágbára nígbà yẹn o. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ló dàdé o, Ọ̀yọ́ lọ́ba, Ọ̀yọ́ ló dìjòyè, orí yín o, ẹpọ̀n yín o, ìdí yín o, ìyàwó yín o, Ọ̀yọ́ ló ní o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pariwo tó Ìbàrùbá, ọlá àwọn tí wọ́n fi yí yín ká, yí Aláàfin ká ní ìgbà yẹn, òun ni ò máa jẹ́ kí àwọn Fúlàní kí wọ́n rí mú. Ìbàdàn máa wà ní ara àwọn tó fi ṣọ́ yín. So báwo wá ni ẹ wá sọ wípé Ọ̀yọ́ ibi tó ń wà yìí ó ju Ìbàdàn lọ? Báwo ló ṣe ju Ìbàdàn lọ? Aláàfin àkọ́kọ́, Aláàfin àkọ́kọ́ is Aláàfin Àtìbà. Òun ni Aláàfin Àtìbà is the first Aláàfin now. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn Ọ̀yọ́ kan, tẹ bá béèrè lọ pé ta ni Aláàfin àkọ́kọ́, wọ́n á máa sọ fún pé Ọ̀rànmíyàn ni. Irọ́ sì ni wọ́n ṣì. Ọ̀rànmíyàn ò jẹ́ Aláàfin. Ẹ́ kò jẹ́ Aláàfin, kò jẹ́. Ẹ kò ń parọ́ ni. Àjàkágan tá à ń sọ, gbogbo wọn, ṣé wọ́n jẹ́ Aláàfin ni? Wọn ò jẹ́ Aláàfin. You are just lying. Why won't you stop lying? Ọ̀yọ́ bí tẹ́ ẹ wà yìí, ibẹ̀ lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ́ title Aláàfin, àbí bẹ́ẹ̀ kọ́? Ibẹ̀ lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ti ń jẹ Ọlọ́yọ̀ọ́. Òun ni wọ́n mọ̀ yín mọ́. Kì í sì ń ṣe ibi tẹ́ ẹ wà yìí, kì í ṣe àgọ́ ọ̀já níbi tẹ́ ẹ wà yìí, ibẹ̀ kọ́ lọ ti ń lo Ọlọ́yọ̀ọ́ ńgbà yẹn. Now, Àtìbà òun ni Aláàfin àkọ́kọ́. Ṣé ẹ wá máa sọ fún mi wípé ẹ ju Ìbàdàn lọ ni? Ìbàdàn kì í ṣe ẹgbẹ́ yín. The last empire, Ìbàdàn ló lò. Even ká máa tiẹ̀ máa lo the word of empire yẹn, ẹ mọ̀ pé word of empire kì í ṣe word of tẹ́yẹkẹ́ máa lò, because òyìnbó ló fún yín. Empire, olè ni wọ́n fi máa ń jà. Wọ́n máa olè fónfó lóhun, òun náà máa fi empire ń ṣe. Kò sí nǹkan tó ń jẹ́ empire. Ọmọlé ni mí yín sìn kí Déjì of Àkúrẹ́ kó wá máa lọ sí Iléṣà, kó lóun kó àwọn ọmọ Iléṣà lẹ́rú, òun gbógun ìní wọn. Ṣé kìí ṣe olè kọ́ nìyẹn? Olè nìyẹn náà. Ẹ wá ń sọ fún mi pé ẹ jẹ́ empire, inú yín dẹ̀ ń dùn, ẹ̀ dẹ̀ tún máa sọ Ọ̀yọ́ empire, Ọ̀yọ́ empire. You are claiming that Ọ̀yọ́ empire. Up till now, you are disrespecting yourself, Aláàfin Bàbá Wade. You are disrespecting yourself. You are disrespecting that throne. You are disrespecting the people of Ọ̀yọ́, all in the name of the Ọ̀yọ́ empire. Ọ̀yọ́ empire. Are we in time of this Ọ̀yọ́ empire that you are talking about? Aláàfin ò kì í dìde kí èèyàn, ṣùgbọ́n Aláàfin, ẹ jẹ́ kó jẹ́ irú àwọn ọba ẹgbẹ́ ẹ̀ tó ń wọlé síbẹ̀ yẹn tí ò lè dìde kí wọ́n yẹn.
Tí ò lè dìde kí wọn yẹn. Ẹ jẹ́ kí Rẹ̀mí Tinubu wọlé síbẹ̀ yẹn, yóò dìde lọ́wọ́ kan ni. Ìyàwó tún nìyẹn o, ìyàwó Tinubu nìyẹn o. Ẹ jẹ́ kí bàbá Tinubu wọlé, yóò dìde lọ́wọ́ kan ni. Ẹ jẹ́ kí Ṣèyí Mákindé sọ̀rọ̀ kó wọlé síbẹ̀ yẹn, yóò dìde lọ́wọ́ kan ni. Ẹ̀sìn lọ Aláàfin ò kì í dìde, kì í dìde fún yẹn. O wá ń disrespect àwọn ọba ẹgbẹ́ ẹ, o wá ń disrespect ipò Aláàfin o. Ìgbéraga ló kún ọwọ́ yín. Kí ni ipò Aláàfin? Bóòlù Aláàfin ṣe jẹ́? Ẹ wá lo word of Aláàfin lọ́dọ̀ wa lóńdó, ọ̀pá owó yín àmọ́ bá yín gé dànù ni. Ṣe mọ̀ pé nìkan sọ níjọ́sí, ẹrù bó ń sọ lásán, òótọ́ nìkan tó sọ. A máa gé ọ̀pá yín yẹn dànù kẹ́ ní kò sáàfin tálàfin ò lè wọ̀, ó lè wọ́ láláì kanlẹ̀kùn á wọ̀. Ẹ wá sí Oǹdó tàbí Èkìtì kẹlẹ́ fẹ́ wọ ààfin bó ṣe wù yín, a máa gé ọ̀pá yín dànù ní. Aláàfin kankan ò dọ́dọ̀ wa. We don't know who is Aláàfin. Who is Aláàfin? Aláàfin lẹ́nu lẹ́nu ìgbà tí àkádìgbò rí ẹmọ ńgbà yẹn tí wọ́n jà ìjà kínní nígbà yẹn, kò ṣe lọ síbẹ̀, kò ṣe wáì tí wọ́n fi pè kó lọ bẹ̀, wáì táwọn àkádìgbò nǹkan kan, wáì tí wọ́n fi gbà á láàyè. Kò Aláàfin ò ṣe lọ máa gbẹnu ní Ẹ̀gbá níbẹ̀ yẹn. Mo jẹ́rìí àwọn ọmọ Ẹ̀gbá, mo jẹ́rìí wọn. Ẹ kàn gbéra yín sórí toilet roll, ẹ wá ní nǹkan tí Olúbàdàn ṣe kò dáa. Ẹ̀yin ò ti disrespect Ìbàdàn sẹ́yìn ni? Ẹ̀yin ò mọ̀ nǹkan tẹ́ ti ṣe sí Ìbàdàn ni? Ẹ̀yin ò mọ̀ nǹkan tẹ́ ti ṣe sí Ọ̀ọ̀ni ni? Fi Aláàfin jẹ Ọ̀wọ́ Adé yìí. Ẹ jọ̀ọ́, ẹ kò sọ fún mi, kí ni twist kan ẹyọ kan báyìí tẹ́ ti rí pé Ọ̀ọ̀ni ṣe tó fi disrespect ìlú Ọ̀yọ́? Ṣẹ́tẹ̀ tí pé Ọ̀ọ̀ni sọ̀rọ̀ rí? Ọ̀wọ́ Adé yìí náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ invite Ọ̀yọ́, Ọ̀yọ́ wá sí coronation yín, ẹ disrespect bàbá yẹn kúrò mbẹ́yìn. Ẹ ti recognize as pé Ọ̀ọ̀ni tiẹ̀ wà níbí kúrò ní party tẹ́ ṣe tí ò ṣẹlẹ̀ rí. Ìyẹn tún lọ. This same thing tó ṣe yìí tí Olúbàdàn ṣe fún Aláàfin, Ọ̀wọ́ Adé ló kọ́kọ́ ṣe é fún Ọ̀ọ̀ni nílùú Ìbàdàn nígbà tí àjọṣe, nígbà tí àpèjẹ kan pa àwọn àti Aláàfin pọ̀ tí Rẹ̀mí Tinubu tí wọ́n pè. Aláàfin ti wà nílé Aláàfin, Ọ̀ọ̀ni wọlé báyìí, Olúbàdàn dìde dúró, wọ́n kí Ọ̀ọ̀ni. Bàbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ dìde dúró, Aláàfin jókòó. Ọ̀ọ̀ni tú ọ̀yìn pé bàbá Ọ̀ọ̀ni òkú wọn kúkú ráyè tiwọn, wọ́n tiẹ̀ tún fẹ́ fi ogun tún fẹ́ fi kí Aláàfin. Irukẹrẹ l'Aláàfin fẹ́ máa nà sí Ọ̀ọ̀ni àti nawọ́ gan kí Ọ̀ọ̀ni gan, ó tún dìṣòro fún ṣe ló jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ìgbéraga lásán lásán. Ẹni tó bá rí ara ẹ̀ sílẹ̀, òun la máa gbéga. If you humble yourself, we will. Ṣe rò báwọn gọ́ọ̀mẹ̀ntì òkìrí gbogbo ìtútù ń pa yín Aláàfin? Ṣe rò báwọn gọ́ọ̀mẹ̀ntì òkìrí ni? Ẹ wá ní Olúbàdàn snuff ẹ kókókókó, kò ṣe ní snuff àti snuff àti snuff àti star àti Trump. Ó máa tó tún máa Trump ẹ ni, ó máa Trump ẹ ni. Ẹ tí mọ̀ kankan, ẹ tí mọ̀ kankan, ẹ mọ̀ Ọ̀yọ́ ti ń kásì, ẹ mọ̀ kò sí gbogbo nǹkan tó bá dé ìlú Ọ̀yọ́ tí ò worst. Ìṣẹ̀ṣe lé Ọ̀yọ́ ó worst, ipò lọ́balọ́ba ó worst, ipò pé ká wùwàsí ìwùwàsí ó worst ni. Rìkíṣí, olè, jẹgúdú jẹrá, ká gbé kan gbọ̀tún gbòsì, ó kùn ní Ọ̀yọ́, ó kún gbogbo yín. Ẹ̀yin olè lásán lásán. Wọ́n pariwo pọ́n snob Aláàfin, kò tí ì rí nǹkan kan. Wọ́n yìí ń bọ̀, wọ́n yìí ń bọ̀. Who is Aláàfin? Ẹ tí ẹ nípò láàrin lọ́balọ́ba, ẹ nípò, ẹ nípò láàrin lọ́balọ́ba. You don't have ipò. I'm telling you the fact. Ẹ nípò. Táláàfin bá wọ ìlú Èkìtì tàbí Oǹdó, kò sí kan tó burú jù ńbẹ̀ tí àwọn youth ìlú Èkìtì àti Oǹdó yẹn bá dáwọ́ jọ kí wọ́n lé, kí wọ́n sọ fún pé ọ̀ǹtí tó bá lọ sórí rédíò NTA, kó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ wípé kí Èkìtì àti Oǹdó dáríjì ẹ̀ pẹ̀lú itú tó pa nípa fífi àwọn ọmọ fífi wọn ṣòwò ẹrú. Tí ìbá ṣe pé Ọ̀yọ́, tí ìbá ṣe Ọ̀yọ́, a kì bá máa ní anything tó jọ òwò ẹrú. Lóòótọ́ lóòótọ́, Olúgbò àwọn kọ́kọ́ ṣe, ṣùgbọ́n wọn ò ṣe long. Wọ́n jọ̀wọ́ ẹ̀ kó tó di pé àwọn Benin gbé, kó tó di pé Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ ló wá escalate kìíní yẹn náà wá bẹ̀rẹ̀ àwọn àti kìíní ẹ. Ó yẹ kí Aláàfin jáde, kí ìlú Ọ̀yọ́ gbogbo wọn jáde kó máa tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn ni. Àwọn tí wọ́n pa lẹ́kún nígbà wọn yẹn, wọ́n pọ̀jà tí ń rẹ̀rẹ̀, tí wọ́n ń ta ẹrú, ẹrú tí Aláàfin ń tà ní òyìnbó tó fi recognize ipò Aláàfin. Tí ìbá ṣe bẹ́ẹ̀, wọn ò mú ipò Aláàfin náà. Ṣùgbọ́n ẹrú tó ń tà fún wọn, ata ẹrú márùn á fi gba umbrella, ata ẹrú 10 á fi gba ìbọn, ẹ á gba ìgò ọtí, nǹkan kan báwọn. Ẹrú tí wọ́n ń tà, òun ni wọ́n fi recognize wọn. Ẹ so ó yẹ kí wọ́n jáde kán wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Kò yẹ kán gba Aláàfin nílùú Èkìtì, nílùú Oǹdó, kò yẹ kán jẹ́ káláàfin wọ̀ rárá tọ̀ ọ̀hún tí tó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ pẹ̀lú itú tó pa. Wọ́n wá dúró sí ẹ, wá pariwo Ọ̀yọ́ ló ládé o, Ọ̀yọ́ ló ládé o. Ẹ̀yin lẹ ládé, ẹ̀sìn ládé. Ọ̀yọ́ tó ládé tí ò ládé, ẹ̀ ládé, ẹ̀ ní nǹkan kan. Adé express lẹ́ ń dé káàkiri. Aláàfin míì tó bá fẹ́ jẹ ní ọ̀la nísìnyí, wọ́n máa lọ ṣe adé fún ni. Adé express ló máa lọ dé, torí Ọ̀yọ́ ò ní adé, wọn ò ní adé. Tàlẹ́ wá ń deceive? Adé Ṣàngó tí wọ́n pariwo páwọn ní ìgbà tí ogun Ìbàrùbá dé bá wọn, adé Ṣàngó ó ti jábọ́ lórí ọba nínú gbó. Àwọn Ìbàrùbá ló ti gbé adé Ṣàngó òun. Kódà wọn ò mọ bí adé Ṣàngó wọn wà nísìnyí o. Ọpẹ́ lọ adé kan tá mọ̀ wípé Ọ̀yọ́ tún lò tó tún jẹ́ adé ìṣẹ̀ǹbáyé, òun ni adé aládìkún tí wọ́n gbé, adé ṣẹṣẹ fún, adé Ọbàtálá tí wọ́n gbé. Ẹ gbọ́, ṣùgbọ́n ọmọ Ṣàngó lọ láwọn jẹ́ kí ládé Ọbàtálá wà lórí wọn. Ẹ rí pé wọn ò ṣarajọ bẹ́ẹ̀ yẹn, tí wọ́n ṣarajọ? Ẹ lọ́mọ Ṣàngó ni yín, adé Ọbàtálá wà lórí yín, adé ṣẹṣẹ fún. Ẹ tún claim pọ́mọ Odùduwà ni yín, ọmọ Odùduwà ni yín. Ẹ ní adé line Odùduwà tó jẹ́ adé idẹ. Ṣèbádé idẹ ní adé line Odùduwà, ẹ ní lọ́wọ́, adé aládé lẹ́lẹ́ ní lọ́wọ́.
Ẹ olè ní, olè, olè ní.